Títí di àsìkò tí a ṣe àkójọpọ̀ ìròyìn yìí ní àwọn èèyàn ni wọ́n máa sì ń ṣe àríyànjiyàn ńlá lórí ọ̀rọ̀ ìyẹn ọ̀rọ̀ nípa gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho, pẹ̀lú bí bàbá náà bí ó ṣe dé fìlà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lọ síbi wáàsí Ramadan ààwẹ̀ Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Kábíyèsí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ní làwọn èèyàn náà ni wọ́n ń rún mọ́ ẹnu báyìí, ìyẹn lórí ìgbésẹ̀ tí Sunday Ìgbòho gbé lórí wáàsí Ramadan tí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn tí ó ṣe. Ẹ rántí pé nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ẹni Kábíyèsí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn tó tún jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, ìyẹn kábíyèsí ló ṣayẹyẹ ètò Ramadan tó máa ń ṣe lọ́dọọdún inú ṣe nínú ààfin tuntun ilẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn ọmọ ilẹ̀ Ìbàdàn tí wọ́n nífẹ̀ẹ́ kábíyèsí ni wọ́n péjú pésẹ̀ síbi ààwẹ̀ Ramadan náà, ibi wáàsí ààwẹ̀ Ramadan, tó sì jẹ́ pé ìmáàmù àgbà ìlú Ọ̀fà, Sheikh Salman, òní oníwàásí ọjọ́ náà. Ṣá ò bí Sunday Ìgbòho tí ó jẹ́ pé Olùbàdàn ilẹ̀ Ìbàdàn ló máa ń pè ní bàbá ẹ̀ ní tó ṣe dé síbi ètò náà tó sì dé fìlà ìpolongo ẹgbẹ́ òṣèlú APC láriwo mà ti sọ, tó jẹ́ pé níṣe ní àwọn èèyàn ni wọ́n ń béèrè pé ṣé Sunday Ìgbòho ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC tàbí wọnú òṣèlú ni, àti wípé ó yẹ kó lè ṣàlàyé, nítorí pé ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ní Nàìjíríà tàbí káàkiri àgbáyé ní aburú tó ṣẹlẹ̀ sí wọn tàbí táburú ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́ nítorí ọ̀rọ̀ Yorùbá Nation ní òmìnira Yorùbá, tí ó sì ń jẹ́ kó di mímọ̀ pé bí Sunday Igboho bá ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC tàbí ó ti fẹ́ darapọ̀, kó jẹ́ kí àwọn ọmọlẹ́yìn kí àwọn mọ̀, káwọn má bàa wà nínú òkùnkùn lásán. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn máa ń fọ́ àmọ́ra wọn lọ́wọ́, nítorí bá a ṣe ráwọn kan tí wọ́n sọ pé ìgbésẹ̀ tí Sunday Igboho gbé ò dáa. Wọ́n ní bó ṣe lọ ń darapọ̀ máwọn olóṣèlú tó ń dé fìlà ẹgbẹ́ òṣèlú APC kiri kò bójúmu rárá. Bẹ́ẹ̀ la rí àwọn tí wọ́n kan sára sí Sunday Igboho pé kó máa jó lóyìnṣó, àwọn wà lẹ́yìn, àti pé tó yẹ kó ṣẹ̀ṣẹ̀ ṣe nìyẹn, pé ó yẹ kó ti pa òmìnira Yorùbá kò ti pa á tì. Nígbà tó ń sọ̀rọ̀ tí fún tó ń bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, ọ̀kan lára àwọn wòlíì alásọtẹ́lẹ̀ àti aríran orílẹ̀-èdè Nàìjíríà, wòlíì Moses Ọlágúnjú, tí ó ní ìjọ Divine Seed of God Chapel tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá náà jẹ́ kó di mímọ̀ wípé kí Sunday Igboho kó ṣọ́ra ẹ̀, kó má ṣe darapọ̀ mọ́ṣèlú. Ó ní kó lọ rò pé gbogbo ọmọ Yorùbá náà tí ń wò bí aṣíwájú bíi tàwọn bàbá olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Bẹ́ẹ̀ ló ní bí Sunday Igboho bá lọ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, ó ní kó rántí pé àwọn ọmọ Yorùbá kan wà nínú ẹgbẹ́ òṣèlú PDP àtàwọn ẹgbẹ́ òṣèlú míì. Bá sì lọ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú PDP àbí ADC àbí nǹkan míì, ó ní kó rántí pé àwọn ọmọ Yorùbá tó wà nínú ẹgbẹ́ òṣèlú APC àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sì ní tó yẹ Sunday Igboho jù ní kí ó rọra jókòó jẹ́, kó má dá sí ọ̀rọ̀ àwọn olóṣèlú rárá àti àwọn olóṣèlú.